Ọ̀tà orí ìlú jàǹkàn anumọ̀rẹ̀gẹ̀dẹ̀ olómi yọ̀ọ̀yọ̀ ìlú àwẹ̀là, kábíyèsí orí ìbáragùn, kẹ́ ẹ pẹ́ bàbá bíi ìlú èjì ó níwàràn, kẹ́ ẹ dàgbàdàgbà bíi balùfọ̀n orí ìlú rùn ọlọ́tà ẹ̀rìrì orí ilé Àwórì ọmọ àkókò gbalégbajù.
I must say we are very excited to be here again today. Inú ìlú yìí ni Intercontinental Distillers ti ń ṣe business, ibi la ti ń produce. Mo dẹ̀ lè sọ pẹ̀lú ìgboyà wípé ìlú Ọ̀tà yìí ó sàn wá sí rere. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àsìkò yín, kábíyèsí, tí ó tu ìlú lára. A máa ń wá ní ọdọọdún láti support gbogbo nǹkan tí a fẹ́ ṣe fún Ìta Ọba Fiesta. Eléyìí náà ó ní ṣe pẹ̀lú campaign wa tó ń lọ lọ́wọ́ tí a pè ní Pray for the Land tí Eagle Aromatic Schnapps ń ṣe lọ́wọ́lọ́wọ́. Gẹ́gẹ́ bá a ṣe ń congratulate yín fún Ìta Ọba Fiesta, kí a tún ṣe àdúrà fún ìlú Ọ̀tà kí ohun gbogbo kí ó máa lọ ní dáradára àti ní mẹ̀lọmẹ̀lọ. Kábíyèsí o.
Ọlọ́tà mo bùtú mo kéèpẹ̀ fàlàṣẹ Àwórì, kábíyèsí.
We've been together for so long. My prayer is that idea will continue to work stronger and stronger. Ẹ ṣé gan ni, mo dúpẹ́ pé ẹ wá bí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, ìta ọba làwa ń ṣe, kì í ṣe ojúde ọba. Ní èdè wa, ìta ọba, which means the king's frontage. So and that's why àjẹ́ pé iwájú palace náà la tó àwọn nǹkan tá à ń ṣe sí. In a year, nǹkan méjì la máa ń ṣe nílùú Ọ̀tà: ìta ọba àti Ìgànmọ́dẹ festival. Ìgànmọ́dẹ festival yẹn gangan ni the main nílùú Ọ̀tà, but eléyìí náà a fi compliment ẹ̀ ni kí àwọn ọmọ ìlú wa kán ba lè máa wá sílé, kán wá ṣe léyà pẹ̀lú àwọn family wọn, kán má gbàgbé ilé.
Kábíyèsí o, ẹ pẹ́ kẹ́ ẹ dàgbà bí ará òwúrọ̀, ìpèkú ilé yẹ lígbọ̀n máa lé sí lọ́tà, agada ọ̀tá dúró tọ̀tà. Kábíyèsí, kẹ́ ẹ gún lóyè bí ọlọ́fin gbogbo bọ́ba ṣèlú bàbá, àwọn asọ́lọ̀, àwọn eléèdè, àwọn ògbólú, àwọn agbọ̀ǹdà, mórolúgbé, adélù, olúkòrè, àwọn aṣadè, àwọn ìsí, àwọn òròmólú, àwọn ẹ̀nà àkó. Kábíyèsí, àwọn ìjànà bá yín ṣe, àwọn ìsọlọ̀ bá yín ṣe, àwọn iléṣí, àwọn ìkógbè, àwọn bàbá, àwọn yèyé, gbogbo ọ̀tá bá yín ṣe bàbá.